Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tàgbà àyàn ológo fún oore ọ̀fẹ́ tó fún wa o. Àyàn ológo fún wa agbára ìwọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Àyàn ológo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe inú ayé wa lónìí. Ẹ máa dúpẹ́ ibi tó bá ṣe rẹ dé. Àdúpẹ́ ibi tó ń bá ṣe rẹ lọ. Jésù gbọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yìí. Nínú ayé wa yìn ọ́ fún iṣẹ́ rẹ. Nínú ayé wa yìn ọ́ fún iṣẹ́ rẹ mímọ́. Ayọ̀ ológo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Ayọ̀ ológo fún ohun tí ò ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ayọ̀ ológo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Ayọ̀ ológo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Àgbẹ̀ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ayé wa lónìí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Bàbá, Olúwa gbà yín. Olúwa fẹ́ rí ọ, járí ọ. Ẹ̀mí máa fẹ́ rí ọ, járí ọ. Járí ọ̀nà agbára ìwọ Ọlọ́run. Járí ọ̀nà ògo àti ẹwà rẹ. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀. Ṣe ìyanu ńlá. Ṣe ìyanu ńlá. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ẹ kò gbé Ọlọ́run ẹ̀ ga lọ́wọ́lọ́wọ́ fún ohun tó ṣe inú ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó lọ́pọ̀ nípa ti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ ká gbé Jésù yìí ga fún oore tó ṣe inú ayé rẹ sẹ́. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún iṣẹ́ rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún ògo rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún agbára rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún ìdáǹdè rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún ohun tó ń ṣe. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún agbára rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún ẹwà rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ rẹ lónìí. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé ẹnì kankan. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. A yìn ọ́ fún ohun tí wàá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. For great thing that you will do. Olúwa gbọpẹ́. A yìn ọ́ fún ohun tí Ọlọ́run yóò parí lónìí. Jésù gbọpẹ́. Olúwa gbàyìn fún iṣẹ́ agbára, fún iṣẹ́ mìíràn. A yìn ọ́ lónìí fún ohun tí Ọlọ́run yóò parí nínú ayé ẹnì kankan. Àbẹ́ tó ti dáwọ́lé, ohun tí ìwé mímọ́ yóò yanjú. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá, wọ́n la gbẹ́kẹ̀ wá lé o. Wọ́n la wojú ẹ̀ ní àṣálẹ́ yìí. Ẹ̀ máa náwó agbára jáde. Járí ọ̀nà agbára rẹ̀. Járí ọ̀nà ògo rẹ̀ mímọ́. Fọhùn. A sì yìn ọ́. Jésù Kristi, Olúwa wa. Àmín. Wọ́n lọ láti inú ọkàn rẹ ní. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. I want us to lift our voice to God and worship Him for what He has done for us. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run yìí ga fún iṣẹ́ inú ayé wa gbogbo, fún iṣẹ́ inú ọ̀nà wa gbogbo, fún ohun tó ń ṣe nínú ayé wa, nínú ayé ọmọ. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga sẹ́. Bẹ́ẹ̀ kó yìn ín. Kábíyèsí o ṣé o. Ọba tó pọ̀ nípa àti agbára. Kábíyèsí o ṣé o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dúró tì ọ́. Lift your voice. Let's just exalt him. Let's magnify the Lord right now. Let's just appreciate him. Let's give thanks to him. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ ká àlàáfíà sọnù. Ọba tí ò jẹ́ kí ẹ bẹ́ẹ̀ ni. Ọba tí ò jẹ́ kí àlàáfíà sọnù. Jésù ò mọ̀ ṣe o. Jésù mi ò mọ̀ ṣe.
Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe inú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tó ṣe inú ayé ọmọ rẹ. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Alágbára gíga, ó ṣe. Kábíyèsí mi ò mọ̀ ṣe. Kábíyèsí mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dúró tàwọn tiẹ̀. Ẹ o, bẹ́ẹ̀ ni. Ọba tó dúró tàwọn tiẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ Jésù ṣé o. Jésù ṣé o. Somebody appreciate him right now. Somebody lift a voice and give that honor to him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Fún oore ńlá tó ṣe. Fún oore ọ̀fẹ́ tó dájú. Fún agbára tó kàn ọ́. Fọwọ́ àánú tó wá ọ rí. Lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. I thank you, Lord. Mo yìn ọ́. Mo yìn ọ́. Mo yìn ọ́, bàbá. Somebody, let's appreciate him. Jésù ṣó. Jésù ṣó. Jésù ṣó. Jésù ṣó. Somebody lift your voice and bless the Lord. Kéèyàn àkọ́kọ́ gbé Ọlọ́run ga. Thank him in his holiness. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tó fún orí lé ọ lọ́wọ́. Ọba tó ṣàánú ayé rẹ ni. Ọba tí ò jẹ́ ká àlàáfíà rẹ sọnù. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣó. Jésù ṣó. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ṣe nínú ayé wa lónìí o. Ọlọ́run, mo gbé ọ ga fún ohun tó ti parí o. Somebody lift your voice and bless the Lord. Somebody lift your voice and worship him. Just exalt him, just magnify him. Right now, magnify the Jehovah God. Magnify the King. Magnify our Savior. Magnify the one that is worthy of all praise. Magnify Jehovah God. Magnify Jesus right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Ọlọ́run mi ò mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want us to appreciate him. Ọpẹ́ ló ń fẹ́. Ọpẹ́ rẹ ló ń fẹ́. Ọpẹ́ rẹ ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹrẹ. Ọpẹ́ ló ń jẹrẹ. Èèjàmàlà. Èèjẹ kọ́kọ́rẹ́ o. Ọpẹ́ ló ń jẹrẹ. God want everyone to appreciate him. That's what he wants from us. For us to think deeply of what he has done for us and appreciate him. That's what he wants from you. To appreciate what he has done in your life, in your home, in your family, to give thanks to him. He wants us to acknowledge him. That's what God wants from us, every one of us. Ohun tí Ọlọ́run fẹ́ lọ́wọ́ rẹ ni pé he wants you to acknowledge him and thank him for what he has done for you. Somebody lift a voice and give God the praise. Somebody lift a voice and worship him. Somebody lift a voice and thank him. Give thanks to him. Give thanks to him. Give that honor to him. Give that adoration to him. Jesus, we thank you. Father, we thank you, Lord. We bless your name. Jésù mà ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ọlọ́run mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé Ọlọ́run, mo gbé ọ ga. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga o. Torí ìwọ lọ́ba. Ó yá. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga o. Torí ọ lọ́ba. Mo gbé ọ ga. Ọmọ Mẹ́sáyà kábíyèsí. Mo gbé ọ ga. Torí ìwọ lọ́ba. Ó yá. Mo gbé ọ ga. Ìwọ Láyà alágbára ó gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Ó gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Ó gbé ọ̀gá o torí ìwọ lọ́ba, bàbá mímọ́. Ó gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Ó gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa àtàgbára. Ọpẹ́ ló gbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ṣàánú fún ọ tọmọtọmọ. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ṣé o. Jésù mà ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ jẹ́ ká fínú dídùn ìyọrí pa olóore. Àánú rẹ̀ yóò wà títí, lódodo dájú dájú. Ẹ jẹ́ ká fínú dídùn bàbá ìyìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí, alágbára o, lódodo dájú. Ó nípa agbára rẹ̀, ó nípa agbára rẹ̀ fi ìmọ́lẹ̀ láyé títún. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí, lódodo, lódodo dájú. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé o, ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé, ó pèsè fún àìní wọn, ó ń pèsè fún wa ní wọn. Àánú rẹ̀ yóò wà títí, lódodo, lódodo dájú. Ó bùkún fún àwọn àyànfẹ́, ó bùkún fáyànfẹ́ rẹ̀ nínú aginjù ìparun, nínú aginjù ìparun o. Àánú rẹ̀ yóò wà títí, bàbá, lódodo dájú. Ẹ jẹ́ ká fi nínú, ẹ jẹ́ ká fínú dídùn bàbá mi o. Ìyìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí, bàbá, lódodo dájú dájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú fún. Father, we thank you, Lord Jesus. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run tọkàntọkàn. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ wólẹ̀ fọ́ba ológo jùlọ. Ẹ kọrin ipá àti fẹ̀rẹ̀. Aláàbò wa ní àtẹnigbani. Ó ń gbénu ògo ẹlẹ́rù ní.
Your voice and thank Him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ òun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Father, we thank you, Lord Jesus. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Èmi balẹ̀ gbẹ̀rún wá, èmi balẹ̀ gbẹ̀rún wá. Ọwọ́ rẹ̀ dà. Fún yín Olùgbàlà, fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore, ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù mi dayọ̀, Jésù tó ṣẹ̀rù mi dayọ̀. Tó mú bánú jẹ tán, tó mú bánú jẹ tán. Orí ní ìrètí ẹlẹ́ṣẹ̀, oní ní ìrètí ẹlẹ́ṣẹ̀. Ìyè àti lera, ìyè àti lera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀, ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó dá òde sílẹ̀, ó dá òde sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ wé ìlérí mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ wé ìlérí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀, ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀. Ó dá òde titun, ó dá ẹ̀mí titun. Oníròbìnú kò fàyọ, oníròbìnú kò fàyọ. Ó tó ṣíṣí gbàgbọ́, ó tó ṣíṣí gbàgbọ́. Ó di ẹ̀kọ́ rìn, ó di ẹ̀kọ́ rìn ìrẹ́. Àdìtìgbò ńra, àdìtìgbò ńra. Afọ́jú olùgbàlàdé, afọ́jú olùgbàlàdé. Ara fún fàyọ̀, ara fún fàyọ̀. Bàbá mi àtọlọ́run mi, bàbá mi àtọlọ́run mi. Fún mi nírànwọ́, fún mi nírànwọ́ rẹ. Èmi lóró ká gbogbo, èmi lérò gbogbo ayé. Ọ̀la orúkọ rẹ̀. Óyá óyá ó màmá dúpẹ́ lọ́wọ́ kọ́ Ọlọ́run yìí o. Bàbá a ó mà ṣeun fún a ó mà ṣeun fún mi. Ọwọ́ rẹ̀ dà. A ó mà ṣeun fún ọ̀sẹ̀ o. A ó mà ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ́lẹ̀ rí ma. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ sọ mi dọ́mọ o. Ẹ̀jẹ̀ rẹ̀ sọ mi dọ́mọ. Ó yá ó yá, ó mà ṣeun nínú ayé rẹ̀. Ó mà ṣeun fún mi lórí ọmọ, lórí ẹbí ya. Ó mà ṣeun fún mi. Ó wà láàyè láyè rẹ̀. Á ó mà ṣeun fún mi. Ọwọ́ rẹ̀ dà, ijó rẹ̀ dà sá. Ó mà ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n lè rí màá. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ tó fún mi bàbá o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi ṣá o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Lórí ọmọ o, lórí aya, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Bàbá mímọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun. Ò bá dúpẹ́, ó ṣe lórí ayé rẹ̀ o, bàbá mímọ́ o. Ó ṣe lórí ọmọ rẹ̀ ni mò ń wí. Nínú ilé rẹ̀ o, ó yá dúpẹ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi ṣá. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi ayé mi o.
Tó ní ọba tó ṣàánú fún ọ, ọba tí òjò tó, ọba tí òjò burú fún ọ, aláàánú ńlá tó ṣàánú ayé ẹ tọmọtọmọ. I want you just to lift our voice and just appreciate him. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Ẹ ò dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó dújọ́ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi gbàjó, ó dújú jó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ́ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó dújọ́ pẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ́ pẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ bàbá o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, bàbá, ó tújọ́ pẹ́ lọ. Mi gbọ́, ọ̀rọ̀ mi gbàjó, ah, ó tújú jó lọ. Ọ̀rọ̀ mi gbàjó, bàbá, ó tújú jó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi gbàjó, ó gbàjó, ó tújú jó lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, bàbá, ó tújọ́ pẹ́ lọ bá mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ́ pẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ́ pẹ́ lọ. Gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó yìn Jésù ṣe o. Lift your voice and just thank him. Ijó ọpẹ́ rẹ pọ̀ níwájú Olúwa. O ò lè san tán. Gbèsè ọpẹ́ yẹn ò lè san tán níwájú Ọlọ́run. Jaburata ní jẹ́ bẹ́ẹ̀. Jaburata ní bẹ́ẹ̀ ni ló pọ̀ níwájú Olúwa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ ni mo tọ̀ wá o. Olúwa, jẹ́ rí ọ ní àṣálẹ́ yìí. Olúwa, fi ọwọ́ agbára rẹ hàn mí. Ẹ kó porúkọ Jésù níbi tó wà sẹ́. Màlípa rosateli bakatalia zudende ìbùkún pẹ̀rọ sẹ̀kẹ̀tẹ̀lẹ̀ bùkàpá. Orúkọ Jésù, Olúwa, mo fẹ́ kó o fọwọ́ agbára rẹ hàn mí. Olúwa, nawọ́ agbára jáde lórí ọ̀rọ̀ mi lónìí. The Lord Jehovah God to stretch forth his hand of his power concerning your life. Ẹ porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára ńlá. Olúwa, nawọ́ ìṣẹ́gun jáde nítorí ọ̀rọ̀ mi. Lè bẹ́ẹ̀rù sẹ́tẹ̀lẹ́bọ̀. Bẹ́ẹ̀ kó gbé ogun mi. Bẹ́ẹ̀ kó bá ogun wí. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó gbé ogun mi. Bẹ́ẹ̀ kó bá ogun ayé mi wí. Orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Today is the fifth day. Ìgbẹ́ mo fẹ́ kó kábù ká kó tètè share ẹ̀ ní ìgbà márùn-ún. Tó bá lè ṣe ju bẹ́ẹ̀ lọ, dédé ni. Ní ìgbà márùn-ún, ẹ make sure ṣe. Hallelujah. Bàbá yìí sọ pé Olúwa yàbùkún lu àwọn èèyàn yìí o. Olúwa, nawọ́ agbára ńlá. Ọ̀pọ̀lọpọ̀ a máa tẹ kò ra márùn pápápá. Mo lè gbàdúrà pé ìyanu á ṣẹlẹ̀ bó ṣe tẹ́ yẹn. Òun ńlá yóò tọ̀ wá torí pé èrè ògbọ́ràn ni o sì ṣiṣẹ́ fún Olúwa. Ó yẹ rí ìyanu Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ. Make sure you send it to five people. Today is the fifth day. Ọjọ́ karùn-ún rèé. So wá èèyàn márùn kan kò fi ránṣẹ́ sí ọ̀, wá èèyàn márùn kan kò pè pápá àpà pé gbàdúrà, gbàdúrà. Ó dá kéèyàn gbàdúrà, gbàdúrà, kéèyàn bá bàa gbàdúrà. Àdúrà kan wà yẹn á gbà jẹ́jẹ́jẹ́, Olúwa ṣe yánà. Àdúrà kan yẹn á pariwo tòní, ó pariwo tòní. Ra ó dá kéèyàn ra mú díẹ̀díẹ̀ ìgbé kéèyàn á mú ní ò ní wọnú ayé rẹ, ò ní wọnú wàhálà. Ayé rẹ ò ní wọ̀ ọ́. Màmá tó fẹ́ pè fún ẹ̀rí yẹn, ẹ lè pè at any time ní ìsìtẹ́ bá ń gbọ́ mi, màmá. So let's just take that one out of the way kí n má gbàgbé. Tẹ́ bá ń gbọ́ mi, màmá tó fẹ́ pè fún ẹ̀rí that Ẹ fẹ́ give testimony, ẹ lè pè lórí ẹ mọ nọ́mbà mi, I think so. So ẹ lè pè at any time, I will pick it up. Tẹ́ bá ń gbọ́ mi, màmá, ẹ lè pè. Yeah. So mo fún yín láàyè, ẹ lè pè anytime nísìnyí. Ẹ pé orúkọ Jésù. Wọ́n bá tó pọ̀ ní pàtàgbára, ìwọ mo tọ̀ wá. Olúwa, jẹ́ n rí ọ ní àṣálẹ́ yìí. I want to see you. I want to see you, God. Mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ, ìwọ Jésù. Mo fẹ́ rí ọ ní agbára ńlá. I want to see you, God. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run pé mo fẹ́ rí. Bẹ́ẹ̀ kó sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, mo fẹ́ rí ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ yẹ ká sáré múlẹ̀. Ẹ màmá fẹ́ give testimony, so everybody just hold on.
No, sir.
Ẹ kọ́ lè mà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes ma.
Ẹ kúṣẹ́ Olúwa sà.
Olúwa kò ṣe mà.
Olúwa gbé yín ró sà o.
Àmín Jésù.
Mo dúpẹ́ orí ọ̀fẹ́ ńlá tẹ́ fún mi láti bá àwọn èèyàn Ọlọ́run sọ̀rọ̀, láti fi ìmoore hàn
Okay ma.
agbára Ọlọ́run tó ṣe nínú ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jèhófà, ọba tó ń gbani lọ́wọ́ ewu ayé. Ọlọ́run tó ń gbani lọ́wọ́ ewu ìgbà gbogbo. Mo gbé Jésù ga.
Jésù
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lóore ọ̀fẹ́ kí n kọrin kan sà.
Okay ma.
Títí ayé lèmi ó máa yìn ọ́. Títí ayé lèmi ó máa gbé ọ ga. Títí ayé lèmi ó máa yìn ọ́. Ògo, ògo,
Ògo.
Mo gbé Jésù ga lórí ayé mi, lórí ìdílé mi lápapọ̀. Ah, mo lè fọwọ́ sọ̀yà pé látìgbà tí mo ti mọ Jésù nìbànújẹ́ mi ti lọ.
Amen.
Mo ń yọ ayọ̀ gbàlà ní gbogbo ìgbà nínú Jésù Kristi. Mo tún dúpẹ́ pé ńgbà mo tún dé orí òkè yìí, bàbá ò fi mí sílẹ̀, mo rọ́wọ́ agbára Ọlọ́run lórí òkè.
Jésù.
Ọ̀rọ̀ rẹ̀ ń ṣiṣẹ́ agbára nínú ayé mi.
Jésù.
Ó ń ṣiṣẹ́ agbára nínú ayé ọmọ mi. Mo ń dúró láti gbàdúrà fún ìdílé mi, Ọlọ́run sì ń gbọ́. Mo gbé Olúwa ga fún ìwàláyé ìwàláàyè rẹ̀ tó dá mi sí dọdún èní, torí pé mo ní ìlàkọjá díẹ̀, ṣùgbọ́n Olúwa bá mi, ó ń bá mi tán ṣòro náà.
Jésù.
Oore ọ̀fẹ́ agbára àjíǹde, ó sì ń ṣiṣẹ́ agbára láti sọ egun gbígbẹ di ààyè nínú ayé mi. Mo rọ́wọ́ agbára, mo gbé Olúwa ga púpọ̀ púpọ̀. Pàtàkì tí mo tún wá fi wá dúpẹ́, òun ni ìyàwó ọmọ mi kan tó ṣẹ̀ bímọ lọ́sẹ̀ tó kọjá. Mo gbé Olúwa ga nínú ayé rẹ̀. Mo sì fẹ́ káwọn oníbìísí náà mọ̀ wípé Ọlọ́run ò gbàgbé wọn. Torí pé ìyàwó ọmọ mi yìí, kó tó di wípé ọmọ mi fẹ́, lolúwa ti kọ sí mi pé kí n gbàdúrà pé kí ìyàwó ọmọ mi kan kó má yàgàn. Mo gbàǹgbà náà bíi pé bí wọ́n ṣe sọ pé kí n gbà. Ṣùgbọ́n bí ìyàwó yìí ṣe wọlé, mo rí wípé ó ní problem ọmọ. Dókítà tiẹ̀ sọ pé kó gbàgbé ẹ̀, pé kò lè bímọ. Ṣùgbọ́n Ọlọ́run ìyanu, bàbá tá à ń sìn tí ń gbọ́. Ọlọ́run tó ń so ohun gbogbo nínú ohun gbogbo, tó jẹ́ pé òun ni Ọlọ́run ẹlẹ́ran ara tó ń so ohun gbogbo. Ó dá sí ọ̀rọ̀ ayé wa. Ó sì di ọlọ́mọ tó jẹ́ pé ó bí débi wípé òun ò bímọ tó. Ní ìtóbi láti pọ́ tó, Olúwa bá mi bá wò ó.
Àmín Jésù.
So gbogbo àwọn oníbìísí, kí wọ́n fọkàn sí wípé wọ́n ti débi tí ire ayọ̀ wọn ò ti tẹ̀ wọ́n lọ́wọ́. Pé àdúrà wọn ó gbà torí pé Olúwa ń ṣiṣẹ́ agbára lórí òkè.
Àmín.
Gbogbo Olúwa ga púpọ̀ púpọ̀. Ọ̀tá gbógun, ó gbógun púpọ̀ púpọ̀. Bí oṣù 2 sẹ́yìn, mo bá bàbá wa sọ̀rọ̀, mo fọ̀rọ̀ ọmọ mi kan lọ. Mo ní ọmọ ìfẹ́ bímọ báyìí báyìí, gbà mí. Wọ́n sì gbàdúrà fún mi. Wọ́n wá fún mi lóhun ìjà àṣeyọrí kan, ohun ìjà àṣeyọrí pé kí n lò báyìí. Mi ìwúlẹ̀ wá pè wọ́n ní tẹ́lẹ̀ yìí torí mo tiẹ̀ ṣe ń rí, mo ní Olúwa gbàṣàkóso. Èmi náà tó wá fi yẹn, mo fi kún ìpè wọn, mo fi ń lò ó. Ṣé ẹ wá rí wípé ìnira yẹn pọ̀, ṣùgbọ́n Olúwa gba gbogbo ògo. Nígbà tó kù gẹ́rẹ́ báyìí tí wọ́n lọ sí hospital, bàbá wa fi àmì hàn mí wípé àwọn ti parí iṣẹ́ lórí ẹ̀.
Jésù.
Báwọn ti ṣe àṣepé.
Mo bá kí wọn, mo ní congratulation, congratulation. Bí wọ́n ṣe lọ nìyẹn. Ọpẹ́ rẹ̀ náà sọ fún wa pé ó ti bímọ. Gbogbo Olúwa ga púpọ̀ púpọ̀. Kò kí ń ṣe pé mi fẹ́ tètè jẹ́rìí torí bàbá nígbà bàbá tí wọ́n kọ sí wa níjọ́ Sátọ̀dé pé ẹnìkan wà tí ò jẹ́rìí. Ah! Ó sọ kì í láyà mi torí mò ń wò pé nǹkan tó ń bọ̀ láìpẹ́ mo fẹ́ jẹ́rìí ẹ̀ papọ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi lóore ọ̀fẹ́ láti jẹ́rìí. Mo sì mọ̀ pé màá jẹ́rìí tí ń bọ̀ náà lórúkọ Jésù.
Amen.
Mo mọ̀ pé Olúwa ti dáríjì mi. Mo fi ayọ̀ pa Jésù lára mi. Gbogbo Olúwa ga púpọ̀ púpọ̀ fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń bá mi rìnrìn àjò náà, tó sì mú rìn àjò náà fúyẹ́, tó ń gbẹ́rù mi fúyẹ́, tó ń mú rìn àjò gbàgbọ́ dùn nínú ayé mi. Lórúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn oníbìsí pé ìrìn àjò gbàgbọ́ wọn yóò dùn.
Àmín Jésù.
Ayọ̀ wọn ó sì kún.
Àmín Jésù.
Gbogbo Olúwa ga o, mo dúpẹ́ o.
Jésù ṣe.
Mo yin Jésù lógo.
Jésù ṣe.
Kí bàbá ó tẹ̀síwájú nínú ayé ẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Olúwa ló ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe àyàn lógo fún ayé wọn.
Ẹ ṣé.
Olúwa pé wọn nígbà táwọn ti mọ ìwọ Jésù. Òun fi oyin sí ayé wọn ni. Adúpẹ́ bí tó bá ayé wọn dé.
Bàbá ò ṣé.
Adúpẹ́ pé ìwọ ò kì í fi àwọn tiẹ̀ sílẹ̀.
Gbogbo kò ṣé. Bàbá ò ṣé.
Adúpẹ́ kó àwọn abẹ májẹ̀mú ọ̀rọ̀ rẹ lórí ayé wọn. Adúpẹ́ fún ohun tó ṣe. Adúpẹ́ fún ohun tó ṣe. Adúpẹ́ tó wà lélẹ̀ tí wàá tún ṣe. Èyí tí wàá ti fún wọn ní ẹnu ọpẹ́ tó pọ̀ ní gbogbo ọ̀nà.
Àmín.
Wọ́n fi ògo fún ìwọ Jésù.
Ògo ni forúkọ
Ó ní, "If I can be lifted up," tí n bá ti gbé, ó ní, "I will draw men unto you." Wọ́n ti gbé ọ̀gá, wọ́n ti sọ nípa oore rẹ fún gbogbo àgbáyé pé wọ́n ló ṣe o, pé wọ́n la bá ní sí òde ọ̀run, pé wọ́n ló dúró tí, pé wọ́n ló mú ayé wọn dùn, pé wọ́n ló ń fún wọn ní ayọ̀ tó pọ̀.
rẹ̀. Ayọ̀ ni bàbá mi.
Jésù Olúwa gbọpẹ́, àyàn Olúwa gbà yín. Wọ́n dá gbogbo ògo yẹn padà fún ọ. Wọ́n dá gbogbo òyìn fún ọ pé ìwọ ni, ìwọ Jésù ni, ìwọ ni, ìwọ la bá ní ṣe, ìwọ la àṣeyọrí. Jésù, gba gbogbo ọpẹ́ yìí. Eléyìí tó tún wá kù, ẹni máa Ísírẹ́lì, ó yá parí ẹ̀ṣẹ̀, ó yá tún gba ògo ẹ lórí ẹ̀, ó yá tún gba ògo rẹ lórí rẹ̀, ló yá gba ògo rẹ lórí rẹ̀, ó yá gba gbogbo ògo rẹ lórí rẹ̀, ó yá gba gbogbo ògo rẹ lórí rẹ̀, ó yá gba gbogbo ògo rẹ lórí rẹ̀.
Jésù.
Ní orúkọ Jésù, gba gbogbo ògo, ó yá gba gbogbo ọlá yìí, gba gbogbo ẹ̀ pátápátá, ògo yìí gbà á, gba gbogbo ọlá yìí. Tá a bá rí ẹnikẹ́ni tó ní pé pé àtàbá rẹ ṣe fi, torí pé ẹ fi ògo fún Ọlọ́run, ní orúkọ Jésù, gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo ojúkójú, ní orúkọ Jésù, gbogbo ohunkóhun kí ẹni mọ́ Ísírẹ́lì tí ẹ fi ògo fún kó tẹ̀ wọ́n rì pàwátà ní orúkọ Jésù. Tá a bá lé ẹnikẹ́ni kàlíà bàṣúdà kúrabà tẹ́lẹ̀dà kò bẹ̀rù sẹ́dà, torí pé Ọlọ́run lè fi ọpẹ́ yìí fún, torí òun ní gbogbo ògo yìí, torí òun ní gbogbo ọlá yìí. Tá a bá rí ẹnikẹ́ni tó ló tí o, ní orúkọ Jésù, lìpárì tẹ́kẹ́tẹ́kà, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó tẹ̀ wọ́n rì. Ẹni tẹ́ ẹ fi ògo fún kó tẹ̀ wọ́n rì. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọpẹ́ yóò pọ̀ sí màmá, Olúwa yóò múnú yín dùn sí, ẹ ó láyọ̀. Oore tó ń bọ̀, kàtàlí àkàsà yáàkì bá rosada bẹ̀dúbẹ̀rù sàkàtà. Mo gbọ́ ìkẹta, ìkẹta, ìkẹta. Ẹni ìmọ̀ọ́mọ́ yín kẹta yẹn o. Ṣùgbọ́n ìkẹta, ìkẹta. Ohun rere lórúkọ Jésù ní gbogbo ọ̀nà kó pọ̀ sí. Lórúkọ Jésù kó pọ̀ sí. Lórúkọ Jésù kó pọ̀ sí. Kínú yín kó dùn, kí ọkàn yín kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Màmá, ẹ hallelujah ní ìgbà méje. Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
God bless you, ma. Ẹ ṣé ma. God bless you, ma.
Thank you, sir. God bless you, sir.
Ẹ ṣé ma. Yes, ma. Yes, ma.
Tẹ̀síwájú ayọ̀, sir. Ṣé mo.
Yes, ma. Yes, ma. Yes, ma. Ẹ ká bẹ̀, ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo wá, mo tọ̀ ọ́ wá. Ẹnìkan pè mí ni. Is anyone calling me? Ẹ ṣé, ẹnìkan pè mí. Hallelujah. Network. Okay, is it network? Is it network or somebody's calling me? Hallelujah. I'm sorry about the network. Okay. Ṣé ẹnìkan fẹ́ dúpẹ́ ni? I don't know. I think I'm seeing a missed call. Missed call. If anyone that want to, ẹ bá fẹ́ jẹ́rìí, ó lè jẹ́rìí. It's okay. The door is open. If you want to do that, you can do that. You can call back because I see like somebody's trying to call me and I saw the missed call. Okay, you can try to call back. If you want to do that, you can do that quickly.
Ẹ yẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹ, ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo tọ̀ wá o. Olúwa, fọwọ́ agbára rẹ hàn mí lónìí. Ìwọ mo fẹ́ rí. Orúkọ Jésù, mo fẹ́ rí ìwọ Ọlọ́run. I want to see you, O God. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run, mo fẹ́ rí ọ níní. Ìwọ mo fẹ́ rí inú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n rí ọ. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ n rí ọ. Orúkọ Jésù, Olúwa, jẹ́ n rí ọ. Ní gbogbo ọ̀nà ní àṣálẹ́ yìí. Olúwa, fọwọ́ agbára rẹ hàn mí. Ok, ẹnìkan pè. Ok, mo sábà pé ẹnìkan pè. Ok. Mi ṣe prayer point o. Hallelujah. Somebody is calling. Hello. I can make sure king because I'm not doing prayer point. Hello. Ẹ kálẹ́ o. Okay, ẹ fẹ́ ṣe testimony. Okay, all right. Oh yeah, give testimony.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ.
Màmá.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ìjọ ọpẹ́ mi pọ̀ lọ́jọ́jọ́ bàbá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́. Mo dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé mi. Tí bá ní kí n máa dúpẹ́ látẹ̀
Oh,
jù bẹ́ẹ̀ lọ nítorí oore t'Olúwa ṣe fún mi.
Àǹtí, ẹ̀ máa pè ọ́ padà, ẹ tó pè máa pè padà.
Nígbà tí ó di last time tẹ́ wá sí mo rí yín, ẹ pray fún mi. So ẹ ṣáà fọwọ́ síbi níkùn, mo ń wojú Olúwa nígbà yẹn ni. So mo ti ní màá ṣọpẹ́ ìbọ̀ is ó ti ń pẹ́. Mo gbà tó wá dijọ́ kan, ẹ sọ pé èèyàn kan ní testimony. Mo lóyún ẹ, ó wà complicated gan. Mo ní diabetes nínú oyún, mo ní every oríṣiríṣi nǹkan. Ní ìfi cesarean bímọ rí, ọ̀nà máa ṣe cesarean fún mi. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, mo gbàgbọ́ pọ́lọ́run á ṣèyanu. Mo ṣáà dúpẹ́ pé mo lọ sípò lóyún láyọ̀, mo bọ̀ láyọ̀. Mo ní tí wọ́n máa padà wá sí London, èmi àtọmọ yẹn lájọ máa wá rí yín lágbára Ọlọ́run. Tí a bá dẹ̀ máa ìyẹn tún lọ bẹ́ẹ̀. Ìgbà tó tún di December, mo tún sick, mo sick, ó pọ̀ gan to the extent pé Christmas, New Year, hospital mo ti ṣe. January mo tó padà wá sílé. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ọ̀nà ń kó mi yọ. Nígbà tí wà lórí àdúrà yìí, I feel relieved pé mo ti rí ìgbàlà, mo ti rí ìwòsàn nínú àdúrà yìí. Ọlọ́run gbọ́ àdúrà nínú orí òkè yìí, Ọlọ́run ṣe ìyanu. Kó tẹ́wọ́ kó gbọ́pẹ́ mi.
Hallelujah. Lórúkọ Jésù. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe inú ayé wọn, àyàn lógo. Wọ́n fi gbogbo ọpẹ́ ìpa fún ìwọ Ọlọ́run. Wọ́n dúpẹ́ fún iṣẹ́ ìyanu tó ṣe. Wọ́n tó ti parí. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbà yín. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ọpẹ́ yín jó pọ̀ sí ní gbogbo ọ̀nà. Ohun tẹ́ tí wọ́n ń fẹ́ níwájú Olúwa pé fẹ́ kọ́lọ́run kó ṣe fún yín. Ètò ẹ̀kọ́ Ọlọ́run ti dá yín lò kó yà yín lẹ́nu. Ní orúkọ Jésù, mo ní kọ́lọ́run kó ṣe fún yín. Ní orúkọ Jésù, lórí rẹ̀ ojú ò ní tì yín. Ohun tẹ́ fẹ́ kọ́lọ́run tó ṣe pé àníṣe ẹ o pé màá tún fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Ó yá, lórúkọ Jésù, ó yá kó fún yín sọ. Lórúkọ Jésù, ẹnu ọpẹ́ yẹn kó fún yín sọ. Ẹnu ìyẹn kó fún yín sọ. Ìyanu kó ṣẹlẹ̀ nú ayé yín lọ́pọ̀lọpọ̀. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nú ayé yín. Ní orúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nú ayé yín. Kẹ́ ẹ rí ògo Ọlọ́run, kẹ́ ẹ sì rí ẹwà rẹ̀, kẹ́ ẹ rí ìbùkún rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ sọ pé mo gba ohun tuntun látòní lọ.
Mo gba ohun tuntun látòní lọ.
Pé a sì farahàn gbogbo ayé á rí o.
A sì fara gbogbo ayé lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Thank you. God bless you, ma. Ok, jẹ́ kí n pe mi, èmi ò rí eléyìí tẹ́lẹ̀ o. So màmá nìkan ló kọ̀ sọ wọn pé àwọn fẹ́ give thanksgiving. So but anybody you want to give is okay. There's no problem. I will just do we do it quickly and we go into prayer. Okay, let me call this person that is calling me. Hello, ẹ má bínú, let me put on speaker. Hello, hello.
Hello, sir. Ṣé ẹ gbọ́ mi, sir?
Bẹ́ẹ̀, à ń gbọ́ yín, kò ń ṣe mí ni à ń gbọ́ yín.
Okay, sir. Ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa kú ṣe ma.
Mo mọ̀ pé ajẹgbèsè ọpẹ́ ni mo ti yẹ kí n ti ṣọpẹ́ tipẹ́tipẹ́. Mo á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti dáwọ́lé gbogbo àdáwọ́lé mi ń yọrí sí rere. Mo dẹ̀ dúpẹ́ pé mo gbé ìyá wá sí ìlú yìí. Mo gbé wọn pé wọ́n ní problem ẹsẹ̀. A dẹ̀ dúpẹ́ pé kò sówó nínú pé kò sí, Ọlọ́run pèsè, gbogbo ẹ̀ dẹ̀ ṣe é ṣe. Ní àárín wàhálà yẹn náà, èmi náà mo tún sáré lọ sí Èkó. Mo dẹ̀ lọ sí embassy torí visa ni mo gbà wá sílùú yìí. Visa mi run out. I went to the embassy and I was able to secure a new visa. Ìgbà tí mo tún padà náà, àárín coronavirus yìí ni mo ti wọ plane. Lóòótọ́ ìgbà tí mo dé, mo ṣàárẹ̀ díẹ̀ díẹ̀, bá mi pé "Ah, àbí corona kan ń sọ yìí ni?" Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run dáwọ́lé. Tí mo gbogbo máa dúpẹ́ pé gbogbo tí mo wojú Ọlọ́run fún, even though kò tíì tẹ̀ mí lọ́wọ́, tí mo lérè tí mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ṣì máa ṣe fún mi.
Amen.
Ìdí ọpẹ́ mi nìyẹn.
Amen. Orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, àgbọ̀gà fún ńlá fún ìyanu ayé arábìnrin yìí. A dúpẹ́ fún ohun tó ṣe, wọ́n fi ọpẹ́ fún ọ ní gbogbo ọ̀nà yìí fún ohun tó ṣe yìí o. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́. A dúpẹ́ fún ìrìn àjò. A dúpẹ́ kó ṣàánú fún ayé wọn. Ẹni mọ Ísírẹ́lì, gbọpẹ́. Olúwa gbà yín. Wọ́n ló sì kú, Olódùmarè o. Wọ́n ló sì kú o. Ah, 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 wọ́n ló sì kú. Mo gbàdúrà fún yín, bàtà ire yín, kí Ọlọ́run bá yín wá wá. Bàtà ire, kí Olúwa kó wá wá. Bàtà ire, kí Olúwa kó wá fún yín. Bàtà ire, kí Olúwa kó wá jáde ní orúkọ Jésù. Bàtà ire, kí Olúwa kó wá wá. Bàtà tí ẹ fi rìn wọ bí ire, kí Olúwa kó wá wá. Bàtà ire, Olúwa wá wá. Ẹnu Ísírẹ́lì, wá wá fún arábìnrin yìí lórúkọ Jésù látòní lọ. Bàtà ire yín lórúkọ Jésù tẹ́ ẹ fi débi gíga láyé. Àà, Olúwa wá jáde. Ẹnu mọ́ Ísírẹ́lì, wá jáde. Ohun tẹ́ ń dóde, kọ́lọ́run kó ṣe fún yín. Ohun tẹ́ ń béèrè, k'Olúwa kó ṣe. Ẹnu mọ́ Ísírẹ́lì, kó yà yín lẹ́nu ní orúkọ Jésù, kó yà yín lẹ́nu. Ẹ̀jẹ̀ Jésù kó ra ayé yín padà. Ẹ̀jẹ̀ Jésù kó ra ayé yín padà. Olúwa ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe bẹ́ẹ̀, bàbá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe bẹ́ẹ̀, bàbá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, God bless you, ma. Àṣà fẹ́ sọ ní the testimony day ni. Okay. Hello. Èní ni testimony day ni àbáwo? Hello, hello. Yes, ma. Hello.
Hello, mo fẹ́ give testimony.
Oh, okay. Ẹ à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Okay, ma.
Almost 2 weeks ago, mo ní COVID-19.
Okay.
Ṣọ́ àti mo fi ní gbogbo sickness yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ẹ̀mí mi ò lọ sí.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ àlàáfíà. Mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run dúró tì mí. Nǹkan tó ṣàwọn ẹlòmíì within 2 days sí ẹ̀mí wọn bá lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà láyé, mo wà láàyè. Ọlọ́run ò jẹ́ kí wọ́n fi ẹlòmíì ṣe ìyá àwọn ọmọ mi.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Ẹ ṣé sà.
Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe o. A yìn lógo fún ìwòsàn rẹ. Wọ́n fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ lórí ayé wọn. A pé kó dúró tì wọ́n. A pé kó jẹ́ bí alágbára fún wọn. A pé kó náwó agbára ẹ jáde. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Arábìnrin fi ògo fún ọ. Ní orúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe yìí. Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ọlọ́run àyìn ọ́, gba ọpẹ́. Bí a bá mi dáwọ́lé wọn sí o. Ní orúkọ Jésù, bá mi dáwọ́lé wọn. Ààbò rẹ kó dájú lórí ayé wọn. Ọwọ́ rẹ kó kàn án fún rere. Ọwọ́ rẹ jó kàn án fún rere. Jọ́ra àánú lágbà. Jẹ́ rí ògo gbà. Jọ́ra àánú lágbà. Ó ti dá wọn sí, ó dá wọn sí fún rere. Ní orúkọ Jésù, ojú ò ní tì í. Ọlọ́run ti dá yín fún rere, ojú ò ní tì í. Ohun tó kàn ní ayé, kí Ọlọ́run kó parí ẹ̀. Ah ah, màkàlì àkàsàdá pìrọ́sẹ̀tẹ̀ lẹ̀kẹ̀tẹ̀, gbogbo aṣọ ìyà, Olúwa fàyà. Kọ́lọ́run kó dáṣọ ọ̀tún róyìn, kó mú ẹ̀gàn kúrò, kó.
Fi ògo pàdé ayé yín, kó dá yín lóhùn, kẹ́ sì ráàánú lágbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ jẹ́ ká I can pick this only this call alone and let's pray. Maybe one day we give time for testimony. Let me, hello, hello, hello. Yes, mo ń gbọ́ yín.
Mo ní kí n fáwọn èèyàn ṣe ń jẹ́rìí yẹn ní ọkàn tèmi náà sọ pé kí n má ṣàbára mo rẹ̀ jẹ. Ìgbà tí ó happen ní ìgbà tí this COVID-19 tó wà very very much in UK, ó ti ń go down a little bit nísìn. Mo kàn notice pé mi ò lè breathe dáadáa and then mo ní cough, mo dẹ̀ ní cold. So mi dẹ̀ tí kò bá dẹ̀ ṣe mí, kí n tó lè sọ síta, ó máa ń take time. Mo máa rí gbọ́dọ̀ pé kíní yìí ó ti ń lágbára jù mí lọ. Gbogbo àwọn nǹkan tí máa ń lò fún cough, àwọn bí cough syrup, àwọn nǹkan tí máa ń lò fún cold, ó ní mò ń lò bọ̀ mo rí pé kò ṣiṣẹ́. But mo wá notice pé mi ò lè breathe dáadáa, mi ò lè breathe dáadáa. So mo ó dà pé màá ní láti pray sí kíní yìí o, kó má gbé kíní. Ó dẹ̀ ti lọ sí like bí 3 weeks tí kíní yẹn ti ń ṣe mí. So mo ṣáà fẹ́ lálẹ́ ọjọ́ yẹn ṣá, wọ́n rántí pé ìgbà tí ìyàwó mi lóyún, nǹkan tó ṣẹ̀ṣẹ̀ bímọ of recent ni, mo rántí pé ó ní ó lọ alábòkun kan. Alábòkun yẹn, mo á ní ó máa ó dangerous fún oyún o, pé kó má lò. Mo á tọ́jú ẹ̀ pamọ́ sínú báàgì mi. So alẹ́ ọjọ́ tí mo wá pray yẹn, mo wá lálàyé pé mo mú kíní bíi Epsom salt tí gbàgbé orúkọ kíní yẹn tó máa lò Naija yẹn. So mo lálàá pé mo mú kíní yẹn, mo á dà sómi, mo wá mú, mo wá bára mi yá. So mo wá rántí pé, ah, mo máa ní alábùkún kan tí mo gbà lọ́wọ́ woman yìí ní November last year. So mo wá lọ, mo wá jí ṣàgbà tí mo wá jí, mo wá mú alábùkún yẹn, mo wá lò. Mo ṣáà pray ṣá, mo wá lo alábùkún yẹn. So mo wá rí pé kíní yẹn, mo ikọ́ yẹn stop, but mi ò sì lè breathe dáadáa náà. Ìgbà tó yá, breathing yẹn náà tún, mo tún try láti breathe well, but mo wá rí pé after few days, mo wá ṣáà feel feverish gan, but mo ń keep on lo alábùkún yẹn, lo alábùkún yẹn until later mo wá ṣe wá discover pé, ah, kó má dà pé COVID-19 máa lọ tá mi ní kẹ́. So bí egun yẹn ṣàṣìṣe nìyẹn. In short, mo alábùkún ó ṣẹ́gun COVID-19 fẹ́mi o.
Olúwa ṣeun.
Nǹkan tí mo ní kí n dúpẹ́ nìyẹn.
Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu rẹ, fún ohun tó ṣe inú ayé arákùnrin yìí. A dúpẹ́ pé o ṣí ojú wọn sóhun tó wọn kàn lò láyé èyí tó fún ẹ. Wọ́n á fi gbogbo ògo fún ọ. Olúwa gbọpẹ́. Mo wá gbàdúrà fún yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. Ohun kan tí mo kàn gbọ́ mo ṣe ń sọ̀rọ̀ yẹn o, mo gbọ́ pé eégún ilé. Wọ́n á gbàdúrà, eégún ilé tí ń lé ayé ẹni, tí fẹ́ yí ayé ẹni mẹ́rẹ̀, ní orúkọ Jésù, kó padà lẹ́yìn látòní lọ. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ń da ayé ẹni, ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tó fẹ́ fìṣẹ́ ṣá ayé ẹni, ní orúkọ Jésù, ọwọ́ náà kó kònú ayé yín. Mo wá gbàdúrà fún yín lẹ́ẹ̀kan sí, eégún ilé tí ń lé ayé ẹni, ní orúkọ Jésù, kó padà. Eégún ilé tí ń lé ayé ẹni, tí ọ̀tá náà bá fẹ́ múyàn, tí ọ̀tá fẹ́ múyàn, nǹkan kan náà ní á lò. Ní orúkọ Jésù, mo tún sọ lẹ́ẹ̀kan sí, eégún ilé tí ń lé ayé ẹni, ní orúkọ Jésù, lẹ́yìn lónìí, kó padà. Àmín. Ẹ ṣàmì dáadáa lórúkọ Jésù. Eégún ilé tí ń lé ayé ẹni, máìlì kárí pauli spider ní ayé arákùnrin yìí, ní orúkọ Jésù, ó yá, padà látòní lọ. Gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo ọwọ́kọ́wọ́, líbàkú sáìlì kàtàlíà, gbogbo ìpákípá, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ètekéte líbìrèkètè. Mo rí mo ṣe ń gbàdúrà fún yín, mo rí akèrègbè, akèrègbè, akèrègbè yín, wọ́n fi okùn sí ní ọrùn. Ah, mìkáìlì pàórí ṣáìdà, ní orúkọ Jésù, ìkàtẹ́lì pọ́ọ̀rì sítà, Ọlọ́run ọ̀run kó gbèjà yín ní orúkọ Jésù. Gbogbo tí ọ̀tá bá fẹ́ sá sí láti mú ayé ẹni, gbogbo tí ọ̀tá fẹ́ farapamọ́ sí, ní orúkọ Jésù, láti da ayé ẹni rú, èmi wá gbàdúrà ní orúkọ Jésù, ọ̀run kó tú yín sílẹ̀. Àmín.
Ẹ ṣàmín dáadáa. Makali paul structure ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ kó tàn sí ọ̀nà yín. Ojú ò ní tì yín. Ibi ilẹ̀ lérí yẹn, ó dàn ká ẹ débẹ̀, ó yẹ wọ bẹ̀ lọ ní orúkọ Jésù. Ilẹ̀ lérí ayé yín, ó yẹ wọ bẹ̀ lọ. Ah, ah, Joseph wọ tiẹ̀ lọ ní orúkọ Jésù, ó yẹ wọ bẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. God bless you, sir. Ẹ jẹ́ ká gbàdúrà. Mi ò sọ kí n máa give testimony, but ẹ ṣe ká gbàdúrà náà, ká wá sí later. Ṣe ká ṣe yẹn, because àwọn míì, ẹ jẹ́ ká gbàdúrà náà. Ẹ jẹ́ ká gbàdúrà náà. Later, maybe after, we can do, please, because tí bá ní ká máa ṣe báyìí, hallelujah, ní ìlérò ilé yẹn tẹ́lẹ̀. I don't know bóyá Ọlọ́run ṣe fẹ́ ṣẹ́ náà, I don't know. Màmá nìkan ló pè mí pé kí n jọ kí n fún àwọn lẹ́nu láti sọ̀rọ̀ lẹ́nu. Hallelujah. Bóyá ká gbàdúrà náà, àbí báwo ni? Okay, better. Okay, jẹ́ ká gbàdúrà náà later. Jẹ́ ká porúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ lónìí. Olúwa, fọwọ́ agbára rẹ hàn mí. Mo fẹ́ rí ọ ní ìṣẹ́gun agbára rẹ. I want to see you, God. Ẹ kò porúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run, jẹ́ n rí ọ lónìí. Wẹ́ẹ́ kó fọwọ́ agbára láàrẹ hàn lórí ayé mi. Manifest your power. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ ní gbogbo ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Bẹ́ẹ̀ kó mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun agbára rẹ. Mo fẹ́ rí ọ nínú oore ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ọ nínú ọlá rẹ sẹ́. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, fọwọ́ agbára rẹ hàn. Olúwa, fọwọ́ agbára rẹ hàn. Olúwa, fọwọ́ agbára rẹ hàn. Olúwa, fọwọ́ ìṣẹ́gun rẹ hàn. Olúwa, fọwọ́ agbára rẹ hàn. Ó yá, porúkọ Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára rẹ hàn. Ó yá, gbàdúrà. Ọwọ́ agbára ńlá, Olúwa, fi hàn lórí ọ̀rọ̀ mi. Ọwọ́ agbára ńlá, mo fẹ́ rí ọ. Porúkọ Jésù. Sọ fún Jésù sẹ́, tó o bá rí, ayé àgbàtúnṣe. Tó o bá rí, ọ̀nà rẹ yóò dára. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ. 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 Orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Óyá, óyá, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Alágbára o, mo fẹ́ rí ọ o. Bàbá mi o, Jésù mi máa Olúwa fọwọ́ agbára rẹ hàn lónìí. Olúwa fọwọ́ ìṣẹ́gun rẹ hàn lónìí. Nínú ayé mi ni. Ọlọ́run jẹ́ rí ọ pẹ̀lú agbára rẹ. Olúwa jẹ́ kí n rí ọ nínú ìṣẹ́gun rẹ. Porúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run pé mo fẹ́ rí ọ lónìí. Olúwa jẹ́ kí n rí ọ nínú agbára rẹ. Manifest your power to me. Olúwa fọwọ́ agbára rẹ hàn. Olúwa fọwọ́ ìdáǹdè rẹ hàn. Olúwa fọwọ́ ìṣẹ́gun rẹ hàn lórí ọ̀rọ̀ mi. Porúkọ Jésù pé o fẹ́ rí. Sọ fún Ọlọ́run pé o fẹ́ rí. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ lórí ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù, jẹ́ n rí ọ, bàbá. Porúkọ Jésù, ẹ jẹ́ kí gbogbo ogun kó ṣẹ́. Olúwa jẹ́ n rí ọ, bàbá. Ẹ jẹ́ kí gbogbo ọwọ́ ìjà kó kúrò nínú ayé mi. Porúkọ Jésù, ẹ jẹ́ kí gbogbo ọwọ́ kọ́kọ́ fa ayé mi lẹ̀. Porúkọ Jésù sẹ́, ẹ jẹ́ kí gbogbo ohunkóhun kó dákẹ́ lórí ọ̀rọ̀ mi sẹ́. Porúkọ Jésù dáadáa. Kàtàlíbò sando blẹkẹtẹ. Porúkọ Jésù, Olúwa jẹ́ n rí ọ. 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 Orúkọ Jésù pé o fẹ́ rí. O fẹ́ rí inú ayé ọmọ rẹ. O fẹ́ rí lórí iṣẹ́ rẹ ni. Porúkọ Jésù, mo fẹ́ rí ọ kó já gbogbo ìdè mi o. Mo fẹ́ rí ọ kó tú ayé mi sílẹ̀. Ní orúkọ Jésù, mo fẹ́ kó mú ọwọ́ ogun dákẹ́. I want to see your power. Mo fẹ́ rí agbára rẹ, bàbá. Mo fẹ́ rí ọdún ìṣẹ́gun rẹ ní. Ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, jẹ́ n rí ọ. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ n rí ọ. Ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, jẹ́ n rí ọ. Ẹni máa Ísírẹ́lì, porúkọ Jésù, porúkọ Jésù dáadáa. Let me see you, God. Porúkọ Jésù, Olúwa jẹ́ n rí ọ nínú agbára rẹ lónìí. Makali abawo sataliala lubaru sendo blekete makete lebakita. Porúkọ Jésù, jẹ́ n rí ọ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù, gbogbo ọwọ́ tí ń jà ayé ẹni lógun, gbogbo ọwọ́ tí ń bá ayé ẹni jà, ọwọ́ náà kú ònú ayé mi. Mo ní nínú oṣù yìí, oṣù ìgbàlà rẹ ni, oṣù ìgbàlà rẹ, oṣù ìtúsílẹ̀ rẹ rèé. Ó ní ẹ dúró jẹ́ kẹ́ ẹ sì rí ìgbàlà Ọlọ́run. Ẹ dúró jẹ́ kẹ́ ẹ sì rí ìgbàlà Ọlọ́run. Ẹ dúró jẹ́. Orúkọ Jésù, I want to see the salvation of you. Mo fẹ́ rí ìgbàlà rẹ ni. I want to see the salvation of you. Mo fẹ́ rí ìgbàlà wọ bàbá. Mo fẹ́ rí ìgbàlà lórí ayé àwọn ọmọ mi gbogbo. I want to see the salvation of you. Ó ní ẹ dúró jẹ́, ẹ dúró jẹ́. Olúwa sọ pé, sọ fún wa pé ká dúró jẹ́ kẹ́ ẹ sì rí ìgbàlà òun Ọlọ́run. Orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Bàkúndélé boko pàrẹ̀là. Ó yá, lórúkọ Jésù, jẹ́ rí ìgbàlà rẹ, bàbá. Let me see the salvation of you. Ìgbàlà ẹni, ìgbàlà Ọlọ́run that will bring you out of poverty. Ìgbàlà Ọlọ́run èyí tó mú ayé rẹ jáde kúrò nínú ìṣẹ́. Ó yá, ìgbàlà Ọlọ́run èyí tó mú ayé rẹ jáde kúrò nínú ìyà. Orúkọ Jésù dáadáa, jẹ́ rí ìgbàlà rẹ, bàbá. Orúkọ Jésù, Olúwa jẹ́ rí ìgbàlà rẹ. Orúkọ Jésù, mo fẹ́ rí ìgbàlà wọ Ọlọ́run. Mo fẹ́ rí ìgbàlà wọ Ọlọ́run. I want to see the salvation of you. Olúwa jẹ́ kí n rí ìgbàlà rẹ ni o. Orúkọ Jésù, jẹ́ n rí ìgbàlà rẹ, bàbá. Libande leboko pero sata. Ọmọ náà lanu kó gbàdúrà. Mo fẹ́ rí ìgbàlà rẹ. Olúwa jẹ́ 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 kí n rí ìgbàlà rẹ. Jẹ́ kí n rí ìgbàlà rẹ, bàbá. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Andalabaku sètèlébùwà. Orúkọ Jésù dáadáa. Jẹ́ rí ìgbàlà rẹ. Mo fẹ́ rí ìgbàlà rẹ. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, that you want to see the salvation of God. Ìgbàlà rẹ mo fẹ́ rí o. Mo fẹ́ rí ìgbàlà rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù, mo fẹ́ rí ìgbàlà rẹ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, kò mọ̀ bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, bàbá, lórúkọ Jésù, omi àgbàdúrà lọ, bàbá. Ogun Fáráò, ó Gbàdúrà. Tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, kó máa bá wọn jáde. Ah! Ogun ayé mi tó wọnú òkúra pẹ̀lú mi lónìí o, lórúkọ Jésù, omi àbádùn lọ. Ẹ má jẹ́ ń gbàgbé gbogbo orúkọ kan létí mi o. Ta ló ń jẹ́ Tolúlọpẹ́? Ah! Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, kó máa bá wọn jáde. Bàbá o, ogun ayé mi, ogun tó dúró tì, tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, óyá óyá o, lórúkọ Jésù, omi àbàdù. Óyá óyá o, ogun Fáráò alágbára, bàbá tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, bàbá mi, kó máa bá wọn jáde. Ògbè mi, ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, bàbá, lórúkọ Jésù, omi àbàdúrà lọ. Bàbá, lórúkọ Jésù, omi à ogun àríṣẹ́ṣe, óyá óyá, lórúkọ Jésù, omi àbàdúrà, óyá kó bá lọ lórúkọ Jésù sọ. Ai, gbogbo ogun tí ò fẹ́ kó rí ìyanu láyé, omi àyà ogun tí ò fẹ́ kó rólùrànlọ́wọ́, lórúkọ Jésù, omi àbàdúrà lọ. Ẹ porúkọ Jésù. Gbogbo ohun tó dó ti ayé mi tó jẹ́ kí rí ìyanu mi o, gbogbo tí ò fẹ́ kí ọ̀nà gbà mí. Every power that want to allow your life to move forward, gbogbo ipá tí ò fẹ́ fi ọ̀nà gbà mí, gbogbo ipá tí ò fẹ́ kí n ráyè, èyí tí ò fẹ́ kó ráyè débi àìṣeyọrí rẹ, gbogbo ipá tó lóun ò ní gbà, ipa dójú ti ayé ẹni, ipa mú ayé ẹni, amú ayé aba ayé ẹni jẹ́. Every power that is not of God, gbogbo agbára tí ò fẹ́ kí n dé kí n rí bí ayọ̀ sẹ́, gbogbo agbára tí ò fẹ́ kí n ṣe èmi sojú mi, ẹ porúkọ Jésù. Mo fọ̀rọ̀ ayé mi lọ ẹni máa Ísírẹ́lì, ó yá mọ̀ọ́sọ lónìí. Kàbárù sando bẹ̀kú tẹ̀kẹ́tẹ̀ pẹ̀rú sọ̀ntò pẹ́ndẹ́kẹ́tẹ́kàpọ̀. Porúkọ Jésù, Olúwa mọ̀ọ́sọ lónìí gbogbo tí ò fẹ́ fàyè gba ayé mi sẹ́. Porúkọ Jésù, gbogbo tí ò fẹ́ fàyè gba iṣẹ́ mi, ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ fi ọ̀nà gbà mí, gbogbo ipá tó ń dí ayé ẹni lọ́wọ́, gbogbo ipá tí ń ba ayé ẹni jẹ́, ní orúkọ Jésù, ọmọ náà tẹ̀rí ẹ̀ bá lónìí. Ogun lé bàbá tí ń lé mi ká o, ogun lé ìyá tí ò fẹ́ fàyè gbà, ní orúkọ Jésù, ogun ẹ̀jẹ̀ tó dó tì mí, èyí tí ò fẹ́ jẹ́ ń lọ, ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa tẹ̀rí rẹ̀ bá ní orúkọ Jésù. Olúwa tẹ̀rí rẹ̀ bá. Lánàá kó gbàdúrà. Olúwa tẹ̀rí ogun ayé mi bá ní orúkọ Jésù. Ogun ayé àwọn ọmọ mi kó múná. Àní gbàdúrà, tí ogun yẹn bá ṣẹ́, ọ̀nà àbáyọ rẹ̀ lànà. Tógun rẹ̀ bá ṣẹ́, ìyanu rẹ̀ ṣẹlẹ̀ nìyẹn. Tógun rẹ̀ bá ṣẹ́, ó yá kí ọ kú oríire ní. Ẹ porúkọ Jésù. Ogun tó ń dó ti ayé ẹni, èyí tí ò fẹ́ fàyè gba ayé ẹni, ogun tó ń dó ti ayé ẹni, èyí tí èèyàn fẹ́ kí ò fẹ́ kó rólùrànlọ́wọ́, ẹ porúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun ayé mi lónìí. Olúwa jẹ́ kí ogun ayé mi wọlẹ̀, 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 ogun ayé mi wọlẹ̀. Gbàdúrà sẹ́, ogun ayé mi wọlẹ̀, ogun ilé mi wọlẹ̀, ogun ayé ọmọ mi wọlẹ̀. Àní gbàdúrà, ogun ayé mi wọlẹ̀. Porúkọ Jésù. Ogun ilé mi wọlẹ̀, ogun tí ò fẹ́ fàyè gbà mí, ogun tí ò fẹ́ kó ga. Every battle in your life, my Father, destroy them. Àní gbàdúrà, ogun ayé mi wọlẹ̀. Bá ogun ayé mi wí. Olódùmarè bá wí, Olúwa bá wí, Olúwa bá wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó mú, take this out of you. Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ o. Ọlọ́run ló ń yọ mí lẹ́nu. Èwo ló kan lọ́wọ́?
Mo ní Ọlọ́run jù bẹ́ẹ̀ yẹn lọ, pé ẹ̀wọ́ ló fẹ́ fi yà jẹ. Ọlá Ọlọ́run pọ̀ jù bẹ́ẹ̀ lọ tí ò fẹ́ kó lówó. Kí ló lọ́lá fún? Ọmọ ẹlẹ́ran máa jẹgun bá ẹ o, ọmọ ẹlẹ́ran máa gbégun jẹ. Ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gùn. Alágbára bàbá ẹ o, ẹ o, alágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run. Alágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ ni Ọlọ́run bàbá. Alágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Kí gbogbo èèyàn mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Óyá óyá, alágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ pátápátá. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ ni Ọlọ́run lórí ayé mi o. Ayé retí lórí ọmọ rẹ, ayé ń béèrè. Oníkọ́ Ọlọ́run kó náwó agbára jáde sẹ́. Lórí ayé rẹ ni, lórí ọmọ rẹ ni sẹ́. Ọlọ́run kó nomi jẹ́ rẹ nù sẹ́. Ìyanu rẹ tó bọ̀, ayé ẹ kó gbà. Ayé rẹ kó gbà ìyanu. Receive your miracle. Ojú ò gbúdọ̀ tì ọ́, ayé ò gbúdọ̀ gbé ọ sẹ́lẹ̀. Ọwọ́ rẹ dẹ̀ kó tó ńlá. Bàbá alágbára ni ọ̀wọ́. Bàbá mi kò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Kí gbogbo ènìyàn máa pé wọ́n ní Ọlọ́run. Óyá óyá, agbára ni ọ́ o bàbá mi. Kò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Kí gbogbo èèyàn máa pé wọ́n ní Ọlọ́run. Alágbára ni ọ́ o bàbá mi. Ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí gbogbo ayé ogun ayé mi wọlé lọ. Kí gbogbo èèyàn máa pé ìwọ ni Ọlọ́run. Àní orúkọ Jésù, ogun tí ń lé mi ká parẹ́ lónìí. Ogun tí ń lé ayé mi ká, ogun tí ò fẹ́ kéèyàn dìde, ogun tí ò fẹ́ kéèyàn nàró, gbogbo agbára tí ò fẹ́ kí n dìde, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí ẹ̀mí, every spirit, gbogbo ẹ̀mí tí ń bínú ìṣerere mi, every spirit. Má ro ẹnì kankan ní ọkàn ẹ bó ṣe wà báyẹn. Má rò pé wọ́n sọ àbàbá kan, wọ́n sọ fún mi pé wọ́n ní màmá kan ní, wọ́n ní màmá mi ni àbí bàbá rẹ ni àbí gbàgbé ẹ̀. Mo fẹ́ kó fi gbogbo ẹ̀mí ẹ bú. Má ro ẹnì kankan ní ọkàn ẹ bẹ́ẹ̀. Jẹ́ kí ọkàn ẹ kó gbójú ẹ sí Jésù. Gbogbo tó ń yọ mí lẹ́nu, gbogbo ipá tí ń jà mí lógun, gbogbo agbára tí ń jà mí lólè ohun rere, orúkọ Jésù, that power that been robbing you of God's blessing, that power that been robbing you of God's glory, gbogbo agbára tí ń jà mí lólè ohun rere, gbogbo agbára tí ń jà mí lólè ohun rere, gbogbo ipá tí ń jírí ayé mi gbé, gbogbo agbára tí ò fẹ́ kó oore fọ̀hún fún mi, Olúwa tẹ̀rí agbára náà bá. Ó yá tẹ ogun ọ̀dà kí n bọ́. Àní oṣù ìdáǹdè rẹ rèé. This is a month of salvation. Oṣù kó dó jẹ́ kó rí ìgbàlà Ọlọ́run. Ó dẹ́ kí ayé rẹ kó rí. Olúwa, mo fẹ́ rí ìgbàlà rẹ. I want to see the salvation of you. Olúwa, mo fẹ́ rí ìgbàlà rẹ.
I want to see the salvation lọ́wọ́ ogun àgàn yìí. Líparos, gbogbo ipá tó fẹ́ sọ mí di alágàn. Ọlọ́run ò dẹ́ bẹ́ẹ̀ o. Ó dá tó wá ti test ẹ̀ pé o ní ibi tó yẹ kó o ti bímọ. Ẹ o, bẹ́ẹ̀ ni ọlọ́dà pé Ọlọ́run ti rò mọ́ nìyẹn. Ìlàkúsà tó lè kètèlè bùkápà bòrọ́sọ̀tò pẹ́ńdò kàpẹ́rẹ́gàtẹ́. Tó o bá ti nílé ọmọ nù, Ọlọ́run ti rò mọ́ ni, ó ti ṣírò ẹ̀ mọ́ pé wà á bímọ láyé. Ai màkàrí pàórí ṣáìdà. Tó o bá ti jọkùnrin rìtálì àkàtà, Ọlọ́run ti ro gbogbo ẹ̀ mọ́ ni, ó ti ṣírò ẹ̀ mọ́ pé wà á di ọkùnrin láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, pé wọ́n náà ní tiẹ̀. Ó yẹ gbàdúrà. Gbogbo agbára dín lọ́wọ́, agbára tí dènà ṣe rere, every power that is robbing me of this God's blessing, gbogbo agbára ajáyé ẹni lólè yìí, ajínigbé tí ò fẹ́ kiri ìyanu yìí, ó yá, gbogbo ìpaná, ó yá, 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 gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbàdúrà. Èèyàn kan pé Jésù lọ́wọ́. Olúwa, torí mi bẹ̀rẹ̀ ìyanu. The Lord should start from you the work of miracle. Olúwa, torí mi bẹ̀rẹ̀. Lord, start from my life today. Olúwa, torí ayé mi bẹ̀rẹ̀. Ohun rere torí mi bẹ̀rẹ̀, torí mi bẹ̀rẹ̀, torí mi bẹ̀rẹ̀. Ẹnìkan gbàdúrà yẹn. Olúwa, torí mi bẹ̀rẹ̀. But the Lord should start from your life. Ẹ torí mi bẹ̀rẹ̀ lónìí. Ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù. Ask the Lord to start from your life. Orúkọ Jésù. Ẹ torí ayé mi bẹ̀rẹ̀. Oore tí a yóò rí, tá yóò fi mọ̀ ọ́, ohun tí a yóò fi, tá yóò gbọ́, tá yóò fi mọ̀ ọ́, tá bá fi yìn ọ́. Jẹ́ kí ìta ayé mi dùn rere. Torí mi bẹ̀rẹ̀. Ask the Lord to start from your life. Mo ní kó gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ nítorí ayé ẹ̀. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi nígbà yìí lákòókò, my Lord, because tọ́lọ́ bá fún mi lórí ọ̀fẹ́, today is Wednesday. I'll be back today if I be around 12:30 or to 1. Hallelujah. 12:30 to 1, and make sure you are there. That's another thing. Bá ní màá tó padà mọ́, mo ti gbà tọ̀sán jẹ́ n fi ta lẹ́lẹ̀. Má ṣe yẹn except you are doing something. If you are not doing anything, you have to be there. If I'm coming, you have to come. Hallelujah. And not only that, you have to tell others. Even though if you tell others before, I don't have to say share, share. It was if I just do your part before I say it. Hallelujah. Now you want to share, and share. Make sure you send it somebody. Èèyàn márùn márùn. O lè o tún lè fi tiẹ̀ double. Mú double pé Ọlọ́run mo ṣe double. Come on. Praise the Lord. Do your best. Ẹ pọ̀rúkọ Jésù. Olúwa, fi àánú wo ayé mi. Lórí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ẹnìkan gbàdúrà. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀ sẹ́. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, àbá tó rí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀ sẹ́. Mo gbàdúrà fẹ́nìkan. Gbogbo oníṣẹ́ tó sọnù nínú ayé ẹ̀ kó padà wá. Ṣàmì dáadáa. Ohun tí mo wò bí irinṣẹ́ fẹ́ dàbí ẹ̀lọ ìlọ́ta. Gbogbo irinṣẹ́ èmi dẹ̀ bọ́ bá bí kíní rẹ̀ ṣẹlẹ̀ ayé tó wá kíní ẹ̀ tì. Èmi ò bá gbọ́ nú ẹ̀ torí ohun tí mo wò yìí, mi sọ pé blender o. Mi sọ pé blender. Hallelujah. Yeah, not blender. No, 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 no. Kò í ṣòun mò ń sọ. Gbogbo irinṣẹ́ tó sọnù nínú ayé ẹ, ohun tí mò ń wò rí. Gbogbo irinṣẹ́ tó sọnù, Olúwa dá padà. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo irinṣẹ́ tó sọnù nínú ayé àwọn ọmọ mi, dá padà. Àmín. Ohun tó yẹ kó orí lò láyé tí ayé jí gbé mọ́ ọ lọ́wọ́. Ohun tó yẹ kó orí lò láyé tí ayé sọnù. Ohun tó yẹ kó orí lò bìkálíà wùsàdé tèlíà bí rúṣe kẹtẹkẹtẹ bọ̀. Ohun tó yẹ kó fi gòkè tí ayé jí gbé mọ́ ọ lọ́wọ́. Ohun tó yẹ kó fi gba dídára láyé tí ayé jàgbà tó jàgbà mọ́ ọ láyé rẹ lọ́wọ́. Ọ̀run kó dá padà. Àmín. Gbogbo oníṣẹ́ ohun rere, gbogbo oníṣẹ́ ohun rere èyí tí ayé gbé pamọ́ fún ọ.
Gbogbo iṣẹ́ rere èyí táyé gbé pamọ́ nínú ayé àwọn ọmọ rẹ gbogbo, ọ̀run kó dá padà. Àmín. Ṣàmín dáadáa. Ọ̀run kó dá padà. Àmín. Ṣàmín, mo ní kó ṣàmín ní orúkọ Jésù. Mìkìrì àkúsàtẹ́lìà bàrọ́sẹ̀kẹtẹlẹ́bùkàpẹ́rìà. Ọ̀yá, ọ̀run kó dá padà. Àmín. Ibi tí ayé bá fi agbá ayé ẹ sí, iná Ọlọ́run kó sọ mbẹ̀. Àmín. Ibi tí ọ̀tá bá fi ẹgbà ayé ẹ sí, àtòrí rẹ, ibi tí ayé bá ń sọ pé òun táwọn fi sí fún ẹ rèé, ẹ filẹ̀, ibi tí mo fi sí fún rèé. Ibi tí ayé fi àtòrí ẹ sí, that your cane to beat your life, ibikíbi tí ayé bá fi àtòrí ayé ọmọ rẹ sí, iná Ọlọ́run kó mú bẹ̀. Àmín. Ẹgbà yóò ní bọ̀. Àmín. Ò bá ṣàmín dáadáa, ò bá mú dáadáa kó àmín. Ẹgbà yóò ní bọ̀. Àmín. Ní orúkọ Jésù, ọ̀tá ò ní dá àpá sí ọ lára. Àmín. Àṣàmín dáadáa. Ọ̀tá ò ní dá àpá sí ọ lára. Àmín. Ẹgbà yóò ní bà ọ́. Àmín. Ibikíbi tí ọ̀tá bá sọ pé òun fi sí fún ọ, pé ibi tó ń fi ẹgbà yìí sí fún ọ, ṣe filẹ̀, ibi tá a fi sí fún rèé, tó wọ́n ń sa, tó ń fatara pé kọ́ ẹ wò, tó ń sa, tó ń sa ẹgbà rẹ pé ẹ filẹ̀, ibi tí mo fi sí fún rèé, màá nà á búrú káwọ́lì pàwọ́lì ṣáìdà. Ní orúkọ Jésù, níbikíbi tí ọ̀tá bá fi sí, ní orúkọ Jésù, ọ̀run kò sọnù. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Ọ̀run kò sọnù. Àmín. Gbogbo yẹn tí ń bẹ́nu àdúrà yìí, ní orúkọ Jésù, ó yá, ẹ kọjá lọ síbi ire. Àmín. Òkun pípa yín ní orúkọ Jésù, èyí tí ń ṣe àrọ́mọbí, òkun pa ayé rẹ, your Red Sea, àìní ìwé ìgbélù, if that your Red Sea, òkun pupa rẹ, àìníṣẹ́ṣe, òkun pa máa ọmọ Ísírẹ́lì ní Fáráò mẹkìlì bọ̀kọ́lì àkúsàtà, èyí tí ń lé wọn, èyí tó fẹ́ tì wọ́n sínú omi kan mọ́ gẹ̀ẹ́ ẹ̀. Fáráò gangan ni kò ń ṣe omi yẹn gangan. Fáráò gan ni ń lé wọn, àwọn bẹ̀rù omi, wọ́n lè pàgọ́ sétí òkun tí ò bá ṣe Fáráò tí ó fìdà fẹ́ orí wọn mọ́bẹ̀. Kò ń ṣe rẹ́ẹ̀sì yẹn gan ni nǹkan. Fáráò náà ń bẹ̀rù lọ́n rí pé ṣáwọn àtọwọ́ àwọn àtọ sínú omi yìí, àwọn ẹ̀gbọ́n tí ọmọ wẹ̀ wọ́n kú, gbogbo wọn ó kú bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Fáráò tí ń lé ayé wọn, èyí tí jí ogun, Ọlọ́run parẹ́. Ọlọ́run sọ fún Mósè pé kí ló ń ké pè mí fún? Kí ló ń sọ? Mo ní kó o sọ fún wọn pé kán tẹ̀síwájú. Mo sì dàkúta, mo dónú agbára Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Ọba tó ní kí n wí ní orúkọ Jésù, ètò ní kí n máa lọ tú wọn lẹ̀. Go and set them free. Máa tú àwọn èèyàn ilẹ̀. Mo ní kó tú àwọn èèyàn ilẹ̀. Mo ní kó tú àwọn èèyàn ilẹ̀. Ọba tó fi àṣẹ yìí fún mi ní orúkọ Jésù, gbogbo ẹ ti ń bẹ lọ ìdè ọ̀tá àìrọ́mọbí, ìdè ọ̀tá àìríṣẹ́ṣe, ní orúkọ Jésù, ìdè kéèkú ti gbẹ ní kàbáàrù sádà kìtẹ́lì abókàpá, ìdè ẹkún ní orúkọ Jésù, ọba tó fi agbára yìí fún mi, ọba ní orúkọ Jésù, ó sọ fún Mósè, èyí tó fi ń sọ̀rọ̀, àní kan sọ fún wọn pé kán lọ ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń bẹ ní abẹ́ ìdè ní orúkọ Jésù lọ́wọ́, mo lu àṣẹ ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù, abẹ́ ìdè náà, ó yá, okùn náà kó já. Àmín. Ṣàmín dáadáa. Gbogbo ẹni tí ayé dè lọ́wọ́lọ́wọ́, níbi tí ayé ti dè ọ́, lójú oorun, lójú àlá ni, lórí iṣẹ́, lórí ọmọ ni, ní ìrìn àjò ayé rẹ, mo lu ohun yìí lónìí, ohun àṣẹ Ọlọ́run alààyè, èyí tó ní máa lọ, mo ní kó o lọ tú wọn sílẹ̀. Ai makari pàwùsàyà, mo lo ohun àwọn ọba àwọn ọba lórí ayé ẹ. Ẹni tó bá ló tì, kí idà Ọlọ́run kó mú libari katakata. Ẹni tó lọ́wọ́ ò ní gbà, kí Ọlọ́run kó nà lọ́rẹ́ rìpàtẹ́ kètèkètèkètè. Ẹni tó lọ́wọ́ ò ní ronú pọ̀ nítorí ayé ẹ, bó ṣe fún Fáráò, mo ní kí Ọlọ́run kó ṣe fún. Èmi wá sọnù agbára Ọlọ́run, ọba tó rán mi níṣẹ́, torí pé ó wá sí abẹ́ orí ọ̀fẹ́ yìí, ó ṣà nídìí tọ́lọ́run fi connect ẹ mọ́ kínní yìí. Èmi ò mọ̀, ó ṣà lóhun tó ń fẹ́ ṣe yídàkúdà. Ọlọ́run, àwọn èèyàn ti dé, àwọn èèyàn ti dé, iṣẹ́ ti kàn ẹ́, wọ́n ti dé o ní orúkọ Jésù. Ó yá, Ẹ gba ìtúsílẹ̀. Àmín. Lórúkọ Jésù, lọ́wọ́ ìdè àrọ́mọbí yẹn, lọ́wọ́ ìdè ìtìjú yẹn, lọ́wọ́ ìdè ẹ̀gàn yẹn, lọ́wọ́ ìdè àìsàn yẹn, ní orúkọ Jésù, mo sọnù agbára Ọlọ́run ni. Àbí tí kò bá ń ṣe ohun rẹ, bàbá, tó yẹ pé ohun rẹ rèé, ó dá kí ayé kó mọ̀. Ó yẹ kó mọ̀ nú ara wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kó mọ̀ nú ayé. Ohun Ọlọ́run yẹn ò gbọ́dọ̀ gbóhùn Ọlọ́run ká ayé yẹn má change. Tó bá yẹ pé Ọlọ́run, ohun rẹ rèé, ohun agbára rẹ rèé. Wow, makari power star. Mo fẹ́ kí àwọn èèyàn yìí kó mọ̀ látòrí àtẹlẹ àtòrí àtẹdẹlẹ sẹ́yìn wọn. Mo fẹ́ kí agbára kó rìn kọjá ní ara wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Líríkà power side. Wow, tó bá pẹ́ lọ́tìtọ́ ohun ẹ̀ rèé. Librando peru sekatalabakata. Librando ka peru sekataliga. Bẹ́ẹ̀ pẹ́ lọ́tìtọ́ ohun ẹ̀ rèé. Masida katayaba. Tó pẹ́ ohun tó wí fún mi mo wí. Tó pẹ́ ohun tó sọ fún mi mo sọ. Mo fẹ́ kí àwọn èèyàn yìí kó mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èkúté létí jẹ́ ayé mọ̀ ń wọ èkúté yìí. Ayi, lórúkọ Jésù kó para. Àmín. Ní power side. Ilikali pẹ̀rù stakata. Lọ́ọ̀lì kàtàkàtàkàtàkàtà. Ní orúkọ Jésù, agbára náà kò kàn. Àmín. Agbára yìí kò kàn. Àmín. Gbogbo ẹni tó ń bẹ ní èdè yìí, ìdí àrọ́mọbí ni, àrísẹ́sẹ́ ni, àrùn lọ́wọ́. Mo sọ̀rọ̀ àṣẹjáde. Mo fẹ́ kí ara rẹ láti bó ṣe ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Máa lè power side. Mo fẹ́ kí ẹ̀mí má kọ́ ní kọjá. Tó bẹ́ pé ohun Olúwa mo fọ̀ jáde tí mi wí tèmi. Lẹ́gbẹ̀ẹ́ ìtọ́lọ́run sọ fún mi pé kí n sọ fún gbogbo èèyàn tó wà ní ìdè pé ká gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo èdè tó di ayé ẹ lónìí, gbogbo èdè tó di ayé ọmọ rẹ lónìí, gbogbo èdè kéde tó bá wà, mo sọ nù ọ̀tà ṣẹ́ tà ṣe Ọlọ́run ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀. Àmín. I say release, receive your deliverance. I say receive your deliverance. Receive your deliverance. Be delivered in the name of Jesus. Jesus deliver you. Olúwa tú ọ sílẹ̀, gba ìtúsílẹ̀. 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 Gbogbo aṣọ ẹ̀ táyé ti kó bẹ́ẹ̀ kó wọ́n taṣọ síta. Gbogbo aṣọ táyé kó tó ti kó mọ́ ọ lára. Gbogbo aṣọ tó ní pé kí òòrùn bẹ́ẹ̀ pa, kó kí ìtìjú má bàa mú ọ. Ìtayé jí gbé tó wá tì. Bóyá lójú, bóyá mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ báyìí ni o, pé ohun tó ṣẹlẹ̀ ojú korojú mò ń sọ fún ọ. Gbogbo aṣọ tó sá síta, èyí tó wá tì tó rí mọ́. Gbogbo aṣọ ògo tó sọnù mọ́ lára, ọ̀run kó dá padà. Àmín. Ṣàmì lára. Gbogbo aṣọ ògo tí ayé kó mọ́ rí bá kú ṣe déédéé bọ̀ kó pa. Gbogbo aṣọ ẹwà tó sọnù máa yí ẹ lára lónìí, ọ̀run kó dá padà. Àmín. Mo ní kó ṣàmì. Àmín. Ọ̀run kó dá padà. Àmín. Ṣàmì lára. Àmín. Ọ̀run kó dá padà. Àmín. Ojú ò ní tì ọ́. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Ò ní jìyà. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Ṣèbọn Ọlọ́run ló gbẹ́kẹ̀lé. Ó ní kó má ṣoògùn òṣè. Ó ní kó má wọlé aláwọ̀ ò wọbẹ̀ lọ. Ó ní àní Ọlọ́run ṣáànà. Ayé sì ń wọ̀ gbà. Ìwọ bọ́ tẹsẹ̀ síta. Oníṣẹ́jẹ́ ń kẹsẹ̀ mi wọlé. Àní gbẹ́tẹ̀ ta, mẹ́sẹ̀ ta, mẹ́sẹ̀ ta, àní mẹ́sẹ̀ ta onítì. Ẹni ẹjẹ́ ń bá Jésù dúró. Wọ́n ní kó gbẹ́sẹ̀ ta olóògbé ta. Ayé wa ń wò bẹ́ẹ̀ pé àní ẹ filẹ̀. Ìyá ẹ̀ pọ̀ dáadáa. Bóyá àwa tá à ń ṣe, bóyá àwa náà ò mọ nǹkan tó yẹ tá à ń ṣe. Ẹ̀ńdẹ̀lì bó kàpẹ́lì àdá ṣòdó bẹ̀kú tèkètèkètè. Wọ́n á wo bí tí ìrìn àjò ayé ó ṣe já sí. Torí ẹni tó dó tì tó nípò òní kẹsẹ̀ ẹ̀ ta pé wàá dó tì ní bí rúṣáìdà kàtàlíà ó bẹ̀rù sẹ̀ tẹ̀tẹ̀. Dáfídì dó tì, ojú ò mọ̀ tì. Ó àwọn Hébérù mẹ́ta yẹn wọ́n dó tì. Ṣédrákì, Mẹ́sàkì àti Abẹ́gínígò, wọ́n náà wò ní tẹríba. Dáníẹ́lì ó náà wò ní tẹríba fún ère. Ojú ò mọ̀ tì wọn. Ọlọ́run náwó agbára rẹ̀, ó sì náwó ìṣẹ́gun rẹ̀ jáde. Ojú ò tì torí pé ó fi Ọlọ́run sì gbẹ́kẹ̀lé rẹ̀ àti bí ìsádi rẹ̀ ní orúkọ Jésù, ó yá kó dé fún ọ. Àmín. Ní orúkọ Jésù, ó yá kó dé fún ọ. Àmín. Ó yá lórúkọ Jésù kó ràn lọ́wọ́. Àmín. Ó yá lórúkọ Jésù kó fún ọ ní ìṣẹ́gun. Àmín. Ìyanu tó fẹ́, ó yá gbà. Àmín. Ohun tó béèrè, ó yá lórúkọ Jésù kó tẹ̀ ọ́ lọ́wọ́. Àmín. Receive it now. Receive it in Jesus' name. No more battle, no more failure in life. So shall it be. In Jesus' name we pray. Mo fẹ́ kó ké hallelujah yẹn bí tó wà yẹn sẹ́.
Tó bá pé ibi iṣẹ́ ni, o lè dọ́gbọ́n fọgbọ́n mu. Tó bá pé ibi iṣẹ́ ni, o lè dọ́gbọ́n gbà mí. Ọlọ́run sọ pé kéèyàn ṣe nǹkan gbà mí, mo lè máa lọ ní títì pé ó ṣe kínní, máa fọgbọ́n sí náà, mo lè fọgbọ́n ra sábẹ́ táyà, máa ra yíra tíntìní. O ò tí ì gbọ́ rí. O lè máa lọ, ó yá, fọpẹ́ fún mi náà ń bì, máa dọ́gbọ́n ra, máa ra fọgbọ́n ṣe. Ọmọ náà ó fọgbọ́n ṣe. Tó yẹ pé ibi iṣẹ́ ló wà, fọgbọ́n ṣe. Ṣùgbọ́n tó yẹ pé ibi tẹ́ pé o ti lè exercise the freedom and the liberty of God, mo fẹ́ kó kí hallelujah yẹn 21 ni. Mo sì fẹ́ kó ké dáadáa. Díkà rosa dáadáa bẹ̀rọ sàtọ́à dòdò bẹ̀rọ sẹ̀tẹ̀kẹ̀tẹ̀ tẹ́kàpẹ́rọ sandeli bùkọ́ pàrọ̀tà. Oore ṣẹlẹ̀ nú ayé ẹ̀ nìyẹn. Mẹ́kọ̀ọ́ kí hallelujah yẹn bí tó wà sẹ́. Tó o bá lè ké dáadáa, ké dáadáa. Tó yẹ kí ibi iṣẹ́ lọ wà, ẹ fi ọgbọ́n sí, fi ọmọ ọ̀dọ́ náà fi ọgbọ́n ṣe. Tó yẹ pé inú mọ́tò ló wà, bọ́ọ̀sì ló wà, ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n ṣe. Ó yá, kí hallelujah dáadáa. Hallelujah, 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 hallelujah. Ayé kó gbọ́ lẹ́nu rẹ̀, àmín. Ayé kó gbọ́ lẹ́nu ẹ̀, àmín. Wọ́n ò máa ṣáìdà kúlà pẹ́rẹ́ talia. Mo ní ayé kó gbọ́ lẹ́nu ẹ̀, àmín. Ó já sọpẹ́ fún ọ, àmín. Ó já sọpẹ́ fún ọ, àmín. Ohun tó lù wá tú ọ lẹ̀ lónìí, ò ní wọnú rẹ̀ mọ́, àmín. Ẹnikẹ́ni tó lóun fẹ́ dá ẹ padà bẹ̀, Fáráò náà fẹ́ dá àwọn ọmọ Ísírẹ́lì padà sínú ìyà wọn. Ọlọ́run sọ pé ó tí o, ohun tóun bá ti yọ̀yàn kó nú ìyà, òun yọ kúrò ní. Ohun tí Ọlọ́run fi dá kó jẹ́ kó yọ ọ́ nù. Ilé aláwo pa, wọ́n lè fọ́ ọ yọ, kò yẹ pé wọ́n lè ṣe náà, wọ́n lè ṣe, ṣùgbọ́n èèyàn máa padà bẹ́ẹ̀ kẹ́yìn ni. Ìyàtọ̀ bẹnu. Sátánì náà sọ pé òun lágbára. Bàtà Ọlọ́run náà tí Mósè ju tiẹ̀ lẹ̀, àwọn náà kí ló dánwò yìí? Àwọn náà ní tàwọn, ó ní àwọn náà ju tiwọn lẹ̀ pé gbà jùlẹ̀ rí. Ṣùgbọ́n tí Ọlọ́run gbé tiwọn mì, ẹ o ní ogun tí Ọlọ́run ṣẹ́nu ayé ẹ̀, tábàárẹ̀ ẹnikẹ́ni tó tún béèrè fún sẹ́ẹ̀ pé báwo ló ṣe bọ́, pé báwo ló ṣe bọ́, ọ̀run kò kọlù, àmín. Ó ní ẹni tó ń bá kọlù, òun ó lọ wówó ni. Ẹnikẹ́ni ní orúkọ Jésù ètò béèrè fún ogun ayé rẹ padà gbà níṣẹ́, báwo ló ṣe bọ́? Torí èmi mọ̀ pé Ọlọ́run tú ẹ lẹ̀, wàá sì ní ẹ̀rí. Torí èmi mọ̀ pé Ọlọ́run Ísírẹ́lì, ọba tí ò ń dàlẹ̀ àwọn tiẹ̀, kò lè dalẹ̀ mi. Báàlì káórí ṣáìdà, ọba tó ní máa lọ pé òun ó tẹ̀lé mi ní máàlì káórí ṣáìdà káàlì pàórí káàlì bèrú sàdákà pírọ̀sà. Tábàárí ẹnikẹ́ni ètò yìí pé ta ló tú ọ lẹ̀, ọ̀run Ísírẹ́lì bí kò tìyà kó kọlù, àmín. Lórúkọ Jésù, kólúwa kó dìgbòlù, àmín. Ó lẹ́ni tó ń bá kọlù, òun ó lọ wówó ni. Ọ̀run kò rìn kọjá, àmín. Ẹnikẹ́ni tó gbà ló ti bọ́, tó ti sáré kápò fẹ́ dá padà sínú ogun, ẹni tó tọ́pọ̀ ti bọ́, tó lòun fẹ́ dá padà sínú àárín ọmọ bí ayé, gbogbo ẹni tó fẹ́ pé yà tó fẹ́ pé tiẹ̀ ń yàsẹ́ pé báwo ló ṣe bọ́, torí èmi nígbà púpọ̀ bọ́ lónìí, ìwọ náà mọ̀ pé ó sì bọ́, wá sí lẹ́rìí ńlá. Ẹnikẹ́ni tá a bínú obìnrin ìkàpàkàpàkàtà, gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bẹnu afẹ́fẹ́, èyí tí ń bẹ lójú òfurufú, èyí tí ń bẹnu lẹ́lẹ̀, èyí tí ń bẹnu omi, ní orúkọ Jésù, èyí tí ayé ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé ẹ̀ sígbà ẹ bá mú padà, ó mà ti bọ́ o, ó mà ti lọ o, ní orúkọ Jésù. Ẹnikẹ́ni tó bá béèrè fún ìṣubú ẹ̀, kí Olúwa kó dìgbòlú, àmín. Sàmì dáadáa, kó Olúwa kó dìgbòlú, àmín. Kó Olúwa kó kọlù, àmín. Kó Olúwa kó rìn kọjá, àmín. Kó Olúwa kó dìgbòlú, àmín. Kó Olúwa kó kọlù, àmín. Kó Olúwa kó rìn kọjá, àmín. Ai makali paul saida wàlẹ̀ ká igbe kan dún ní Egypt. Ah, líparu saida kàtà, igbe kan dún ní Egypt lọ́jọ́ yẹn, gbogbo èèyàn pariwo, gbogbo èèyàn kígbe líkàtẹ́líàgà pòsídà kàtàkàtà. Ẹnikẹ́ni Tá a bínú obìnrin tó bá tún sọ̀rọ̀ pé áìlì nípa yìí ẹ̀, ìgbẹ́ tó dún lọ́jọ́ yẹn ní Íjíbítì, bàkálíà kó wọnú ilé wọn lọ. Àmín. Ai Natali pauri saida wàlí kárí pauri ripakalia àfikẹ́ ronúpìwàdà liparusẹ tẹkẹtẹkẹtẹ lidelia ṣàdọ́bẹ̀kú tẹkẹtẹ ó yá bọ́lọ́wọ́ ogun yìí. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Sọ pé mo bọ́, Olúwa tú mi sílẹ̀. Ó bọ́, Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀. Mo ya omi ẹ sí máa gbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ lórúkọ Jésù kó wù ọ sàn. Gbogbo èèyàn tí ń wọ́ mọ́, bóyá àṣẹ Ọlọ́run lórúkọ Jésù kó wọnú omi ẹ lọ. Gbogbo ẹ̀mí àgàn, gbogbo ẹ̀mí ìdádúró lórúkọ Jésù kó kù lára rẹ, kó kù lára ọkọ ẹ, kó kù lára obìnrin yìí. Wo ẹ̀mí àgàn, wo ẹ̀mí ìdádúró ní orúkọ Jésù kó jáde kúrò lára rẹ. Wọnú lọ́lọ́ ibi tó yẹ kó wọ̀ lọ nìyẹn. Gbogbo nǹkan ẹ níbo ni kí n wá wọ̀? Wọnú iná lọ, wọnú iná lọ, wọnú iná lọ lórúkọ Jésù. Wọnú iná lọ, inú iná ni iná ọ̀run àpáàdì tó tọ́ ṣe fún ẹ ló lọ náà. Ẹ o lórúkọ Jésù, gbogbo ẹ̀mí àgàn, gbogbo ẹ̀mí ìdádúró lórúkọ Jésù, ó yá kó jáde pátápátá. Àmín. Ẹ̀mí láti pọ̀ sí, the spirit of fruitfulness, the spirit of fruitfulness látọ̀dọ̀ Ọlọ́run wá, kó bà lé ẹ. Àmín. Kó bà lé ẹ. Àmín. Ayé ò ní ṣòfò. Kó bà lé ẹ. Àmín. Lórúkọ Jésù kó bà lé ẹ. Àmín. Ayé ò ní ṣòfò. Kó bà lé ẹ. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Torí àkókò wa, ẹ̀yin tẹ́ fẹ́ give testimony, ẹ jẹ́ ká sọ di bóyá lé àárọ̀. Ẹ má bínú, àkókò ni, because I will be coming back by even by coming tonight. I will try to be here tonight. Láago maybe to 1. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ bí iṣẹ́ lọ́la, bóyá to 1. Please, hallelujah, and make sure you are there. That's another thing. Like if I'm coming and you are not there, I don't like that. Ìgbà tí Jésù náà rí ọ̀pọ̀ èèyàn pé àwọn èèyàn, you are thirsty for it. Tí ọkàn tí bá rí pé ọkàn fẹ́, ọkàn ń pòǹgbẹ, so it makes èèyàn, ó máa jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run kó task to give more. Ohun tó fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. When the heart that is heart is yearning, ọkàn téèyàn bá rí ọkàn tó pòǹgbẹ, ó máa ń jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run kó task more to go deeper. Bóyá ọ̀pọ̀lọpọ̀ wọ́n pé ṣíà ṣíà ìkàmbẹ̀rẹ̀ àbóyá wọ́n fẹ́. That's another thing that is there. Jésù ó rí ọ̀pọ̀ èèyàn, ó gòkè lọ, the spirit lift up, ó rí pé ọkàn wọn ń pòǹgbẹ. That's another thing. When the heart, the mind is thirsty. Ojú pé ò ní gbà, má gbà, ìyá gbà, but tí ọkàn bá ń pòǹgbẹ, there's another thing, another dimension you want to enter because you see that the heart is yearning. Ìyàtọ̀ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Wọ́n pé ṣíà ṣíà pé nọ́mbà yẹn ó bá jẹ́ ọkàn máa gbàdúrà. Mo sọ fún yín gbà tá bẹ̀rẹ̀, èèyàn méjì ní. I was there ma every day. Ìsìn mi tẹ̀ kí n wá every day mọ́. Ìsìn mi wá every mi ìsìn bóyá ìsìn mo relax. Hallelujah. Yeah, mo lè sọ pé mo relax ní, I can see that. Yes, àwọn tó ti wà tipẹ́tipẹ́ mọ̀. Maybe I have relaxed. I can see mo relax ilé ìgbà mo tún relax every day ní Monday and night, àárọ̀ alẹ́ ó gbà mí. Hallelujah. Ìsìn mo relax. When the heart is yearning, you give more, you go deeper. So when I say share, share, not the numbers, but the heart that is yearning. The Lord Jehovah God will bless you in Jesus' name. God bless you. Kólúwa kó dọ̀ sí o, kólúwa kó pọ̀ ọmọ, ààbò Jésù kò dájú. Ọ̀run àfi kòrónà ibú, àfi ọ̀rẹ́ ìwọ spirit of corona, wo ẹ̀mí tí ń pa yìí, wo ẹ̀mí tí ń ba ohun rere jẹ́, ẹ̀mí ni. Ẹ̀mí tí ń pa yìí, ẹ̀mí tí ń ba ohun rere jẹ́, ẹ̀mí ni. Corona is a spirit. Ẹ̀mí tí ń pa yìí, ẹ̀mí tí ń ba ohun rere jẹ́, ẹ̀mí tó ń pa yìí, ẹ̀mí tó ń ba rere jẹ́. Wọ́n kàn ní ẹ̀mí corona ni. It is COVID-19, COVID èṣù ni. Lórúkọ Jésù, Olúwa bá ọ wí lónìí. Àmín. Nínú ayé ẹnìkankan, Olúwa bá ẹ wí. Gbogbo àwọn tó wà lábẹ́ àìsàn yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwòsàn kó rìn kọjá lára yín. Ṣèbí Jésù ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ lórí àgbélébùú kó má ba àìsàn yìí. Ẹnìkan ti wá sínú ayé láti wá kú, ó ti wò ó pé ah, 2020, ó fi ara ẹ̀ jì, ẹ nà mí, ẹ nà mí, ó fi ara ẹ̀ sílẹ̀, wọ́n nà á that you can receive your healing. Ó ti wo ọjọ́, ó ti wo 2020 pé àníṣe corona ń bọ̀, ṣùgbọ́n ẹ nà mí. Ó wá sọ pé nípa ìnà rẹ̀ àwa fi mú òun lára dá, a fi mú àwa lára dá. Ó ti na Ọlọ́run nítorí ayé ẹ̀. Ìwọ corona, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń bẹ nínú àdì àìsàn yìí, arákùnrin tí ń bẹ nínú àdì àìsàn yìí, ọmọ tí ń bẹ nínú àdì àìsàn yìí, ní orúkọ Jésù, arábìnrin tí ń bẹ nínú àdì àìsàn yìí, torí pé a ti na Jésù àti ṣàlọ́gbẹ́, ìná rẹ̀ ló fi mú wa lára dá. Ó yá, gba ìwòsàn. Àmín. Kò ní rí ọgbẹ́ lulẹ̀. Àmín. Ní gbogbo ohun tí àwọn tí Sátánì ti kọ orúkọ wọn síbẹ̀, Ọlọ́run forúkọ rẹ yọ ńbẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kò po orúkọ rẹ rẹ́. Àmín. Àní gbọ́bì àìsàn yìí. Ọlọ́run, we ask for wisdom from above. Ó ní kò sẹ́ni tó lóun kó ń gbà pé kò ṣe pé Ọlọ́run fi fún. A fẹ́ kó fún àwọn èèyàn nú ayé the wisdom to tackle this. Ah, wọ́n Ọlọ́run mọ tá a lè ṣe, ó mọ tó lè ṣe, ká lọ mú ó mọ ẹ lọ mú ilé papọ̀, ẹ jẹun papọ̀. Bí arákùnrin yẹn ó ti gbé ṣe alábùkún ní gbé sí kọ́nà, ọ̀run ló ṣí ojú rẹ kó o fi mọ̀ pé Ọlọ́run sì pèsè kínní yẹn ká má lo aya, má lo lọ jùnú báàgì ni. Lórúkọ afẹ́ kó ṣí àwọn èèyàn lójú, afẹ́ kó ṣí the scientists, afẹ́ kó ṣí àwọn doctor lójú, afẹ́ kó fọhùn gẹ́gẹ́ bóyá fọhùn fún Daniel ọjọ́ yẹn pé ẹ̀rín sẹ́ nǹkan báyìí ni. Ó yá, Ọlọ́run Ísírẹ́lì, ó yá, fọhùn jáde. Àmín. Wàá wo news, ẹ̀rù wá tó bẹ̀, wọ́n dẹ̀ máa sọ pé 60 ti kú, 30, ó sì kú 130. Mo wo 130 orí ẹ̀, mo ní 30 gángan pọ̀, 30 pọ̀, 30, 130,000 tí kò tí ì débẹ̀ tán, àwọn tó máa kú nù. Tolú Jésù, gbogbo ìwé Jésù, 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 torí a ké pè ọ́, torí a fi ọ̀rọ̀ yìí lọ̀ ọ́, torí a wí eléyìí fún ọ, bàbá. Báwo la ṣe máa sọ pé àwọn èèyàn ó kù tá a sì sọ fún ọ pé kó o mọ̀jọ̀ kú? Jésù, bóyá ọwọ́ ogun yìí, Olúwa dá dúró. Àmín. Ọwọ́ ogun yìí, ní orúkọ Jésù, Olúwa gbé mi. Àmín. Olúwa gbé mi. Àmín. Elijah sọ tiẹ̀ lọ́jọ́ yẹn, ó sì dáwọ́ ogun ìdúró. Elijah ní kí ikú kó dákẹ́ lórílẹ̀‐èdè yìí, ó sì gbọ́, ó ní ìwòye ọ̀la, ó sì fọhùn agbára jáde. Ọlọ́run, àgbàdua ní orúkọ Jésù. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni ìlú ìdí ló fi kú, kò lè bá gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ọ̀rọ̀ gbogbo ìpa gbogbo yìí ní orúkọ Jésù, Olúwa dádúró. Àmín. Atẹ́gùn láti ọ̀run wá kó fẹ́ jáde. Àmín. Atẹ́gùn láti ọ̀run wá kó fẹ́ jáde. Àmín. Kó pa kínní rẹ̀. Àmín. Fún wa ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kò ní mọ̀ ọ́, kò ní mọ ilé ọmọ rẹ, kò ní mọ ilé ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. God bless you. See you 1:30, 12. No, 1, no, 1:20, 1 12:30 or to 1. 12:30. Listen, and mo lè má gbà kókó pọ̀, just few hours and go by God's grace. Tomorrow is Wednesday. Tomorrow is Wednesday. The Lord will help us in Jesus. Let's see tomorrow. Let's see what's going to happen. Hallelujah. God bless you. Thank you for coming. God bless you. Àdúrà rẹ ti gbà. Àdáni Jésù ti gbọ́ àdúrà ẹ̀. Àdúrà ẹ̀ ti gbà. God bless you. Bàbá mi lò nílẹ̀ máa rìn máa yan. God bless you. Lójú rẹ̀ Sátánì máa rìn máa yan. Lójú rẹ̀ Sátánì o máa rìn máa yan.